Onígbèsè tí ò bá gbẹ̀mí yóò gbẹ̀mí o. Onígbèsè tí ò bá gbẹ̀mí yóò gbẹ̀mí o. Òtítọ́ mo jẹ́ lówó mi dẹ̀ ti rí san. Mo ní kó wá lọ́túnla, òde wá ń ṣàkàrà. Má tiranga mọ́ mi, mi ò ṣẹ́ni ó lè tiranga mọ́. Tó o bá tiranga jù, ó lè dógun dọdẹ o. Onígbèsè tí ò bá gbẹ̀mí yóò gbẹ̀mí o. Àlàyé mi kọ́ ni pé kó ní kálukú lọ jẹ gbèsè rẹpẹtẹ o. Ohun tí mò ń sọ ni pé tá a bá jẹra wa lówó, ẹ jẹ́ a ṣe sùúrù fúnra wa o. Kọ́ńtì bó ṣe tóbi tó wà jẹ gbèsè kò dógún. Ṣùgbọ́n nítorí àfagídí gbowó, nítorí àfipá gbowó ni mo ṣe kọrin wípé onígbèsè tí ò bá gbẹ̀mí yóò gbẹ̀mí. Bàbá kíátìkà tó ń bónílé gbowó rárá, ọ̀gá lọ́ọ̀yà tó ń bónílé gbowó lọ́jẹ́ sólòdì ẹ rọra o. Onígbèsè á sanwó, ohun tó ń bẹ níta kò dẹrùn ni. À ń jẹra wa lówó kiri lẹ́nu àkókò yìí, kò sówó lù àfi kí Tóbi yá mi lówó. Bó bá sì yá mi tí mo bá ní mo bọ̀ àsánjọ́ mẹ́rin tí ń tètè rí san, ó tún ṣe sùúrù gbàǹbá bẹ́ẹ̀ ni. First cinema tí mo kọ́kọ́ ṣe tó jẹ́ mi ni mo ní, òun ni mo pè ní Àlàbá Onírẹsì.
Àlàbá Onírẹsì.
Àlàbá Onírẹsì. Ìkejì tí mo ṣe tó jẹ́ èmi ni mo ní, tó kálé tó ká oko, òun ni Ìyá Òyìnbó.
Ìyá Òyìnbó.
Ààfin 1, ààfin 2, ààfin 3, ààfin 4, tí mo kó àwọn ààfin jọ sínú sinimá yẹn. Èmi náà ni mo ṣe sinimá èyí tó wà níta tó ń lọ lọ́wọ́lọ́wọ́ sìn tí wọ́n pè ní Ọ́físà Ìbàràpá.
Ọ́físà Ìbàràpá.
Èmi mo ṣe. Ẹ mọ̀ pé èdè Ìbàràpá yẹn tí mo máa ń sọ yẹn, ó jẹ́ káwọn èèyàn mi ní ẹ wà, ẹ ṣe sinimá kan ká wò ó káwọn èèyàn náà gbádùn ẹ̀ nílé mọ́ ẹ jẹ́ àṣọ Ọ́físà Ìbàràpá náà tí Ìbàràpá wá fara hàn yín nínú eré. Àṣàmú ológbòjò mo dé bí mo ti dé o, ọmọ àjọbí gbígbà kọ èmi lẹ́ṣà lógbìn ọmọ kọ́ńdú kọ́ńdú tó níwọ̀ èmi lọ́mọ lèlè lọ́nà tẹ̀ṣà ike mi ọjọ́ tó bá kí wọ́n gbé mi fọ́ba aago kan mi ọjọ́ tó ṣà kí wọ́n gbé mi fòṣà láwẹ̀ ọmọ oníke kan àgbélẹ̀yẹ, oníke kan àgbélẹ̀yẹ, igun balẹ̀ igun borí níran bàbá mi àkàlà balẹ̀ wọn á jẹ̀dọ̀ ẹ̀ǹtẹ̀rẹ́ orí ọ̀pẹ̀jẹ̀ rẹ àrọ̀ ni ògbélé oníkòyí òsinmi ogun lọ igun balẹ̀ igun ọmọ àpòrí ní ọmọ òyìn fọmọ ogun yàmùyàmù èmi ní lábẹ́lábẹ́ kò yẹ òun fara pẹ́ẹ́gun ẹ̀ṣọ́ òrìkúsá ọmọ àporógùn jó ọkù kò yí ọmọ àyàn lùlù ọ̀tẹ̀ olóńtà kò yí ilé ọmọ ogun láre ìjagun ọmọ ogun tó lówọ́jà ọlọ́tẹ̀ ìrá ìrà ìrá ní babágùn ní ọ̀wánu lè mọ́ ẹ̀ṣọ́ kò yí mọ́ fara pẹ́gùn wọn ságùn nílé màmá mi ní kò yí ẹ̀ṣọ́ ọmọgbọ́n yìí ọmọgbọ́n yìí ọmọgbọ́n yìí ọmọgbọ́n yìí ọmọgbọ́n ìgbọ̀n tó di mẹ́ṣin lẹ́yìn ọrùn Ìkòyí òrí kúsá ẹlẹ́yọ̀ máa di ìpele mọ́ lọ́jọ́ tá a rógun ọba àbọ̀ ogun làárọ̀ ìrìn àjò Ìkòyí wọn ò gbọ́dọ̀ jò kété Ìkòyí tó bá jẹ òkété bàbá rẹ̀ ló bù jẹ ní ọmọ gbọ́n yìí ní ṣerú ẹ̀ láéláé. Ajé mo pè é, ajé ní nǹkan wá gbogbo ẹni tí ọ̀fà jẹ́rìn sẹ́yìn ọmọ alájé ní kò jẹ́ mi kí láwọn èèyàn ń wá ládó, ajé ni wọ́n ń wá kiri.
Bẹ́ẹ̀ni.
Ajé ló gbé mi láti ìlú wa Ìmálà. Mo wá sọ fóńdò fòyè pé mo ń wájé lọ, mo ń wájé ló gbòòrò. Ọlọ́run wá sọ fóńdò fòyè pé kó sáyìn sọ̀rọ̀ mi ní gbogbo ló bá wá ń pọ́n mi lé. Ajé ooo, ò bá ti ń sáré ròdò tá ń sáré wálé Ìdúmọ̀ta lójúmọ́ ẹlòmíì eré tètè ni eré ajé là ń sá kúrìjà kiri ọjà dénú lé bó ṣe rí nìyẹn.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. D Fash Express Logistics Services. Your convenience is our priority.
Tọ́ ọlọ́tọ̀ ló ní tòun ọ̀tọ̀ tó fi ń kọ́lé tiẹ̀ sọ́tọ̀ gédéǹgbé. Kò sẹ́ni náà tó lè yára rẹ̀ sọ́tọ̀ fọlọ́run ọ̀tọ̀ tí ò ní máa róhun ọ̀tọ̀ gbà lọ́wọ́ Ọlọ́run ọ̀tọ̀. Èyí ni mo fi ń kí yín ní dédé àsìkò yìí pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní ìbámu pẹ̀lú ohun tí àsìkò tí yín bá sọ lórílẹ̀‐èdè yòówù tẹ́ tí ń wò wá ní dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ní dédé àsìkò yìí mo wà pẹ̀lú ìlú mọ̀ọ́ká tí wọ́n jẹ́ àgbà ọ̀jẹ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ pèdèpèdè. Wọ́n tún jẹ́ àgbà ọ̀jẹ̀ nídìí pé ká ṣeré tíátà táwọn èèyàn ń wò, ìyẹn ilé tá à ń gbélé wò káàkiri. Tèmi tí ń tòótọ́, ta ni mò ń sọ̀rọ̀ nípa rẹ̀? Imalian Boy. Ẹ ti mọ̀ wọ́n jù àbí? Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ǹlẹ́, mo kí yín o.
Ẹ ṣeun.
Ẹ kú àkókò yìí o.
Ojú yín ló gún régé yìí.
Ah, ọgbọ́n láráyé ń dà.
Ọgbọ́n ò lẹ̀ ń dákẹ́ kọ́ wa.
Ọgbọ́n táyé ń dá yẹn náà lèmi náà ń dá o. Ká lọ síhìn, ká lọ sọ́hùn, ká sì rérè ọjà mú wálé. Ọgbọ́n tá à ń dá nìyẹn.
Àmín. Tó ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o.
Ẹ yìí ṣàìmọ̀fólókò àwọn èèyàn. Orílẹ̀-èdè tó sì dín díẹ̀ nígba ni wọ́n ti ń wo ìkànnì Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Wọ́n ti ń wò yín káàkiri lórí àwọn fídíò, fíìmù oríṣiríṣi. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n béèrè láti bí. Kí ni orúkọ yín gan lápèjá?
Orúkọ mi ni Alhaji Yusuf Olúgbénga Adébáyọ̀ Ọládùnní. Mọ̀ Gbénga Adébáyọ̀ Ọládùnní yẹn gangan ni àwọn èèyàn mọ̀, torí pé nígbà tá a bẹ̀rẹ̀ iṣẹ́ rédíò lọ́dún yẹn lọ́hùn, àì lo orúkọ ẹ̀sìn lọ́dún yẹn lọ́hùn. So orúkọ àbísọ̀ tó máa jẹ mọ́ ti ètò àṣà ni wọ́n máa ń lò nígbà yẹn. Àwọn tó bá mọ̀ nípa broadcasting nígbà yẹn ni wọ́n lè sọ nípa èyí tí mò ń sọ yìí. Ethical kìíní ló jẹ́ ńgbà yẹn. But nísìnyí ó ti dáyé ìlú wa ògiri wa, so ohun tó bá everything goes.
Gbogbo nǹkan ló lọ.
Gbogbo nǹkan ló lọ ńbẹ̀. But nígbà yẹn, orúkọ tá a lè jẹ́ ńgbà yẹn nìyẹn. Àfẹni tó bá jẹ́ pé wọ́n gbà á pé okay o, basically on religion òun nìkan ni wọ́n lè torí ẹ̀ gbàyàn kó máa jẹ́ Ibrahim kinní kan. But nígbà yẹn, orúkọ ìbílẹ̀ náà fi gbà wá.
Ẹ ṣeun. Gbogbo èèyàn ló mọ̀ yín sí Imalian Boy. Ọ̀pọ̀ gan orúkọ yín Imalian Boy, Imalian Boy lọ́tún ni wọ́n ń pè yín. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń bọ̀ látàárọ̀ tá a jọ wà papọ̀, Imalian Boy lọ́tún, Imalian Boy lósì. Kí ló bí Imalian Boy?
Àṣàmú olóògbé orúkọ tó bá wùn ní là jẹ́ lẹ́yìn òde ògbìn máa lé ọmọ oníke owó.
Ẹ ká yìí láyé.
Ìmáàlà ẹ̀ta àwọn ọmọ kò bí ẹyẹ sọgi. Ohun tó fà á nìyẹn. Imalian Boy tí wọ́n ń pè mí, Ìmàlà mo ti wá.
Ó kìkì ṣe àwọn tí Naira Marley.
Ó ti o. Mi ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn yẹn o. Ìmàlà nílùú tèmi ní ìpínlẹ̀ Ògùn nílẹ̀ Nàìjíríà yìí. Ibẹ̀ lèmi ti wá.
Ó dáa. Ṣé ẹ lè ṣàlàyé ìbẹ̀rẹ̀ ìgbésí ayé yín fún wa?
Bẹ̀rẹ̀ ìgbésí ayé mi, a bí mi ní ìlú Ìmàlà. Mo lọ sílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ nílùú Abẹ́òkúta. A bí mi nílùú Ìmàlà, ṣùgbọ́n mo wá kẹ́kọ̀ọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní ìlú Abẹ́òkúta. Nawarudeen Primary School nílùú Abẹ́òkúta ni mo lọ. Lẹ́yìn tí mo ṣe tán ńbẹ̀ ni a tún dá mi padà láti lọ ka ìwé nílé ìwé tí wọ́n ń pè ní Comprehensive High School nílùú Ayétòrò. Ṣùgbọ́n mi ò fi bẹ́ẹ̀ pẹ́ ńbẹ̀ tí wọ́n fi dá ilé ìwé kan sílẹ̀ nílùú wa tí wọ́n pè ní Ìmàlà Community Grammar School. So ilé ìwé Ìmàlà Community Grammar School yẹn ni mo wá lọ tí mo fi jáde ìwé mẹ́wàá. Lẹ́yìn tí mo jáde ìwé mẹ́wàá ni mo kúrò ní Ìmàlà yẹn tí mo tún padà wá sábẹ́òkúta.
Mo lọ kọ́ iṣẹ́ àwọn tí wọ́n máa ń tẹ ìwé, printing. Mo kọ́ lọ́dún náà lọ́hùn ní Ari Nigerian Printers.
Níbo nìyẹn wà?
Ní Ìdí Àpẹ́ lábẹ́òkúta.
Abẹ́òkúta.
Ìdí Àpẹ́ lábẹ́òkúta. Alhaji Arígbábù, wọ́n wá sọ iléeṣẹ́ wọn yẹn ní Ari Nigerian Printers. So ibẹ̀ ni mo ti kọ́ṣẹ́. Lẹ́yìn yẹn ni mo wá lọ sí Government Technical College, Ajégúnlẹ̀.
Lẹ́kọ̀ọ́?
No, Ajégúnlẹ̀ tó wà lójú ọ̀nà Ìlaró Tabáyà ní Pápá. Ọ̀nà ibẹ̀ yẹn ni Government Technical College yẹn wà. Ibẹ̀ ni mo ti wá lọ ṣe printing yẹn gangan. Ṣùgbọ́n pé téèyàn bá kọ́ bẹ́ẹ̀ yẹn, wọ́n á ní èèyàn kàn kọ́ṣẹ́ ọwọ́ ni, kò kà á níléèwé. So mo wá lọ kà á níbẹ̀ yẹn gangan. So ibẹ̀ ni mo ti lọ parí ẹ̀. Lẹ́yìn tí mo tún wá kúrò níbẹ̀ yẹn, mò ń ṣiṣẹ́ rédíò mi lọ pẹ̀lú gbogbo bí mo ṣe ń ṣe yìí o, torí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ rédíò tipẹ́.
Ẹ ti bẹ̀rẹ̀ ẹ̀ tipẹ́ nìyẹn.
Láti ìgbà tí mo ti wà ní ilé ẹ̀kọ́ Grammar School, ilé ẹ̀kọ́ gíga, ni mo ti ń lọ kéwì fún wọn ní Orí rédíò.
Lórí rédíò? Rédíò wo nìyẹn?
Iléeṣẹ́ rédíò ìpínlẹ̀ Ògùn nígbà tí wọ́n dá a lẹ̀. Mo wà Bẹ́ẹ̀ ni, mo wà nínú ẹni tó kọ́kọ́ kéwì ńbẹ̀.
Ògùn rédíò.
Lára àwọn èèyàn àkọ́kọ́ tó kọ́ kéwì ńbẹ̀, mo wà lára wọn. Alàgbà olóògbé Yẹmí Adéyẹmí ló wá mú mi lù wá. Èmi náà sì bẹ̀rẹ̀ sí bá wọn kéwì ńbẹ̀ nígbà yẹn, kọ́lọ́run bá mi fọ̀run kẹ́ wọn. So ibẹ̀ ni mo ti ń kéwì mi. Nígbà tó dẹ̀ yá, mo graduate sí program. Nígbà tí mò ń kéwì lọ, wọ́n wá fi lọ̀ mí pé, "Ah, ìwọ náà tó ń kéwì yìí, bó o ṣe lóhùn yìí, ó yẹ kó lè ṣètò lórí rédíò."
Ẹ bẹ̀rẹ̀ sí ṣètò.
Mo ní, "Tẹ́ ẹ bá fi mí síbẹ̀, màá gbìyànjú ẹ̀." Wọ́n dẹ̀ try mi nígbà yẹn, wọ́n dẹ̀ rí pé mo lè ṣe. Wọ́n fi fi mí sórí ètò tí mo fi ń ṣe Yorùbá program iléeṣẹ́ Ògùn rédíò. Before then, mo ti ṣiṣẹ́ pẹ̀lú wọn ní Rédíò Nàìjíríà Abẹ́òkúta. Rédíò Nàìjíríà Abẹ́òkúta wà, mo ṣiṣẹ́ ńbẹ̀. Mo tún lọ ṣiṣẹ́ ní Rédíò Nàìjíríà Ìbàdàn. N tí mò ń ṣe káàkiri yẹn ò ju ewì lọ.
Ewì.
Kí n máa kéwì, kí n máa kéwì.
A rí pé A rí pé ó ti hàn nínú yín náà.
Iṣẹ́ ewì yẹn gangan ni mo fi bẹ̀rẹ̀ torí ẹ̀bùn tí mo ní nìyẹn. So lẹ́yìn tí mò ń kéwì, sorry, lẹ́yìn tí mò ń kéwì ni wọ́n wá tún ní okay o, ní Rédíò Nàìjíríà ńgbà yẹn, wọ́n ní kí n máa ṣe program kan, mò ń pa ìtàn. Ìtàn, ẹ mọ̀ pé àlọ́ àpamọ̀ wà, àlọ́ àpagbè wà.
Wà.
So àlọ́ àpagbè yẹn lèmi ń ṣe ńgbà yẹn ní Rédíò Nàìjíríà lọ́dún náà lọ́hùn. So mo ṣe yẹn náà títí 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 bọ́ nígbà tó dẹ̀ yá, a tún padà sí iléeṣẹ́ Ògùn rédíò. Iléeṣẹ́ Ògùn rédíò yẹn la wá wà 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 títí tí a fi kúrò ńbẹ̀, táwa náà wá dá dúró.
Gẹ́gẹ́ bíi pé sọ̀rọ̀sọ̀rọ̀ gan, pèdèpèdè orí afẹ́fẹ́ gan la mọ̀ yín sí gan láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. A sì tún rí i pé wọ́n tún pè yín lọ́tùn-ún, pè yín lósì gẹ́gẹ́ bí òṣèré tíátà. Ìgbà wo nìyẹn bẹ̀rẹ̀?
Ah, mi gbọ́dọ̀ tan ra mi jẹ. Ti tíátà yẹn gangan ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Tíátà ló kọ́kọ́ bẹ̀rẹ̀ torí yẹn ni mo kọ́kọ́ fi bẹ̀rẹ̀ nígbà tá a wà ní secondary school. Mo ti ń ṣe eré tíátà láti school. Àti àwọn school wọ́n ní ká máa ṣe, wọ́n ti rí àwa tá ní talent yẹn, wọ́n ti kó wa jọ. So àwa là ń lead the cultural troupe ní school nígbà yẹn. So lẹ́yìn tá a dẹ̀ tún kúrò school, àfilẹ̀, a tún sì ń ṣe lọ, a tún kóra wa jọ, a sì ń ṣe lọ. Nígbà tí mo dé Abẹ́òkúta gan, tí mo rí pé mo fẹ́ kéré yẹn tẹ̀síwájú, mo wá lọ darapọ̀ mọ́ bàbá tí wọ́n ń pè ní bàbá wa Akin Ògúngbè. Àwọn náà ti rebi àgbáre. Mo lọ darapọ̀ mọ́ wọn, tó ń wo bí wọ́n ṣe ń ṣe, ń kọ́ bí wọ́n ṣe ń jó, bí wọ́n ṣe ń lùlù sí i. Apart from pé èmi jẹ́ ọmọ onílù tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo tún kọ́ àwọn ẹ̀kọ́ mi látọ̀dọ̀ wọn.
Bàbá yín onílù ni wọ́n?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin náà sì mọ̀ lùlù.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run, mo lùlù dáadáa.
Ó dáa. Iṣẹ́ tíátà tí ẹ̀ ń ṣe, iṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ tí ẹ̀ ń ṣe, nígbà tí ẹ bẹ̀rẹ̀, ó ti máa tó àwọn àsìkò kan rí tẹ́ ti wò pé iṣẹ́ yìí màá fẹ́ẹ̀ jáwọ́ ńbẹ̀ ó jàre, bóyá kí n lọ mọ wáṣẹ́ míì ṣe.
Ṣé nínú iṣẹ́ yìí?
Àbí ò tí ì ṣẹlẹ̀ rí?
Ń ronú ẹ̀ rí o.
Ṣé kò wá sí ìpèníjà lẹ́ ń sọ yẹn ni?
Ń ronú ẹ̀ kí n kúrò nídìí iṣẹ́ tíátà yìí. Ńbo ni mo tún wá fẹ́ lọ? Mi mọ nǹkan míì ju tíátà Radio programming. Tí mi ì mọ nǹkan míì ju méjèèjì yẹn lọ.
Ṣùgbọ́n ẹ kọ́ṣẹ́ ti printer gẹ́gẹ́ bí printing.
Mo kàn kọ́ ni, mi ì ever fi ṣiṣẹ́ ṣe rí. Tí n bá fẹ́, nígbà tí mo lọ bá wọn darapọ̀ mọ́ òṣèlú, tí n bá fẹ́ print poster mi, màá design fún wọn, màá design fún wọn, màá ní kán lọ print ẹ̀ wá fún mi. Mi dé press, mi lọ press, mi lọ bẹ̀ mọ́. Ẹ mọ̀ pígbà táwa ayé ti yàtọ̀ ń sìn, nígbà táwa kọ́ printing yẹn, typesetting là ń lò ó ní.
Èwo ni bí eléyìí? Kò yé mi o.
Kíní ta máa ń lò ta fi ń type, bóyá ẹ fẹ́ type "My brother will be coming to Nigeria next year." Tẹ bá fẹ́ type ẹ̀, àwọn case kan wà, a máa máa mú ní kọ̀ọ̀kan ni. My brother, ṣe mọ̀ pé my la máa kọ́kọ́ mú. Bóyá kí n dẹ̀ sọ ní Yorùbá, bọ̀dá mi yóò dé lọ́la. Màá mọ́kọ́ mú bí wọ́n ti ṣe irin yẹn ní bí, màá mú bí yẹn, wọ́n ti ṣe kíní ẹ̀, A B C D A B D E F G B.
D.
So màá kọ́kọ́ mú A, màá tò ó ti láwọn lead tá a máa fi dì í mú síbẹ̀. A yẹn gbọ́dọ̀ dúró ká tó fi B sí, ká tó fi gbogbo ohun tá a bá fẹ́ tẹ̀ yẹn. Bá ṣe máa ń tò ó nìyẹn. Tá a bá tò ó tán la máa ṣẹ̀ṣẹ̀ gbé lọ sí press láti lọ print ẹ̀. Nígbà yẹn, wàhálà yẹn pọ̀ nígbà yẹn gan, ó pọ̀ gan, torí bá a ṣe ń gbé lọ yẹn, tí nǹkan kan bá kó wa lẹ́sẹ̀, tó bá jábọ́, tó bá fi jálẹ̀, iṣẹ́ parí nìyẹn.
Tó bá yẹ̀,
Síbẹ̀ yẹn, unlike today tẹ́ pé kọ̀ǹpútà kìíní ti wà. So mo ṣe yẹn, but mi ì fi ṣiṣẹ́ ṣe. Iṣẹ́ tíátà yìí ni. Nígbà mo kúrò ní secondary school tí mo dé Abẹ́òkúta, tíátà yìí ni.
Ẹ dẹ̀ ní tíátà yẹn ò fìgbà kan sú yín rí. Ṣé ẹ kojú ìpèníjà kankan rí díẹ̀ ni?
Ìpèníjà táwa ń rí díẹ̀ ńgbà yẹn, a feel pé kò torí pé àti lówó la ṣe ń ní kò ní ìpèníjà yẹn. Àwọn wò pé no, tá a bá forí tì ìgbà kan wà tá a lọ ṣe stage show, eré orí ìtàgé ní school kan ní Ìlaró, teacher training ní school yẹn Ìlaró láti lọ ṣe. Àwa ṣeré oníbọn ńbẹ̀, a lọ ṣe Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́.
Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́.
Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ la lọ ṣe láti school. Àwa yìnbọn fúnra wa. Èso nínú àwọn tá a yìnbọn fúnra wa yẹn, iná kàn mú ẹ̀wù ẹ̀ tẹ́ pé níjọ́ tá à ń sọ ibi ìgbà tó jẹ́ pé àbí wọ́n rán ẹnìkan sí wa ni.
Àránsí ni.
A pa iná yẹn tì o.
Kò kú.
A pa iná yẹn tì, àfìgbà tí iná yẹn jó tó jó ẹni yẹn. Kò sí nǹkan tá a ṣe, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó jó ẹni yẹn, but kò kú.
Ẹ̀mí wà láàyè. Ẹ̀mí wà láàyè.
Kò kú, kò dẹ̀ bà àwọ̀ ẹ̀ jẹ́. So ibi ìbọn tá a yìn yẹn la parí eré yẹn sí lọ́dún yẹn. Ẹ mọ̀ pé yẹn ti tó láti stop mi láti má ṣe, ṣùgbọ́n nítorí pé ntọ́lọ́run ti fi sínú èèyàn ni, kò ìyẹn ò torí ẹ̀ sú mi. Lẹ́yìn yẹn, mo tún ti ṣe àwọn míì tí wọ́n ti yìnbọn Fèmí náà nínú ẹ̀. Tó jẹ́ pé Ẹ̀tù ló máa ń àti àyà yẹn ló máa ń dá wàhálà sílẹ̀.
Irú òun ṣe ràn yín.
So a dẹ̀ ti dọ́gbọ́n sí i, mo bá ṣe ń ṣe.
Ó dáa.
So kò sú mi rí o, ẹ́ sú mi kẹ̀.
Iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ńkọ́? Ṣé ìpèníjà ò sí ńbẹ̀ náà rí? Tẹ́ bá kàn ti ń lọ rédíò, ìrọ̀rùn náà ni, kò sí.
Ìrọ̀rùn ni. Ìrọ̀rùn ni. Torí n tó máa ń jẹ́ ìpèníjà ní rédíò nígbà yẹn, àwa ò rí bí ìpèníjà because orúkọ yẹn là ń wá. Bí ká fẹsẹ̀ rìn láti ilé wa ní Ìjàyè, Ìjàyè lábẹ́òkúta nílé wa, ká fẹsẹ̀ rìn láti Ìjàyè yẹn wá sí rédíò ní ọ̀nà Láfẹnwá mọ́ ọ̀nà Ayétòrò Road.
Láfẹnwá
Ibẹ̀ ni rédíò station wà nígbà yẹn, tó ń pè lógún rédíò, Ògùn rédíò. Ibẹ̀ la máa fẹsẹ̀ rìn wá. Àwọn ìpèníjà tí ó wà nìyẹn, ṣùgbọ́n kò jẹ́ ìpèníjà fáwa torí pé bá ṣe ń fẹsẹ̀ rìn láti ilé wa wá síbẹ̀ yẹn, ó tẹ́ àwa lọ́rùn.
Inú yín dùn ni.
Ó tẹ́ wa lọ́rùn. A máa fẹsẹ̀ rìn lọ, a máa tún fẹsẹ̀ rìn bọ̀. A ti mọ̀ pé àgbá lọ àgbá bọ̀ ẹ̀, wọ́n máa gbọ́ ohùn wa lórí rédíò ni. Tó bá dẹ̀ ti ń gbọ́ ohùn wa lórí rédíò yẹn, ibẹ̀ lẹ́lòmíì ti máa ní, ṣé ọmọkùnrin tó ń sọ̀rọ̀ lórí rédíò yẹn rèé? Ah, wá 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 wá. Ẹlòmíì ₦2, ₦2, ₦2. Ah, báwo mo ṣe pè, ṣé ₦2 yẹn ò pọ̀ jù ṣá nígbà yẹn? So wọ́n ṣáà máa fún wa, wọ́n máa fún wa. Wọ́n ṣe ń tẹ̀sí wa nìyẹn. Àwa náà dẹ̀ rí pé lọ́jọ́ iwájú ọ̀nà wà nínú iṣẹ́ yìí.
Ó dà, nínú iṣẹ́ tíátà, ta lẹ wò gẹ́gẹ́ bí ọ̀gá? Lóòótọ́ ẹ sọ pé ẹ ti bẹ̀rẹ̀ tipẹ́ láti ilé ẹ̀kọ́, ṣùgbọ́n ta lẹ wò pé bí ọ̀gá tàbí kí n dẹ̀ tún sọ lọ́nà yìí, tẹ́ ń wò bí àwòkọ́ṣe?
Láti school. Bàbá Akin Ògúngbè ni. Àwọn pé mo sọ fún yín pé ibẹ̀ náà ni mo darí lọ ní gbogbo axis Abẹ́òkúta nígbà yẹn. Ògúngbè ni bàbá. Òun ni gbogbo àwọn artist tó kù ń wá bá ní Abẹ́òkúta. So a ti rí bí ìgbà tó pé ok, ẹni bá ti wà lọ́dọ̀ Ògúngbè yẹn, ó máa rí Oyin Adéjọbí lóṣogbo, torí Oyin Adéjọbí máa wá bá Ògúngbè lábẹ́òkúta. Ó máa rí Dúró Ládípọ̀. Kò sí bóyá fẹ́ wà lọ́dọ̀ Ògúngbè tó bá fẹ́ ṣeré, gbogbo àwọn eléré ńláńlá yẹn ló máa rí. So àwọn gangan làwa ń wò, a fẹ́ dàbí bàbá yìí. So Ọlọ́run dẹ̀ gbà fún wa kó tó di pé wọ́n kú yẹn, a jọ ṣe dáadáa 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 dáadáa, àtúnjọ ṣe pọ̀. Ẹni tá a ti ń wò lókèèrè àti wá súnmọ́ wọn, á ṣe àwọn òwe ọjọ́ ọ̀la tiwa náà máa dá ń díṣẹ́ yìí. Ọlọ́run dẹ̀ gbà fún wa. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kò ń ṣe nǹkan tó ń pè ní success, àṣeyọrí, kì í ṣe pé kéèyàn ní millions kó máa káàkiri kó máa pè é millionaire. Ìyẹn kọ́ ni success.
Kí wà ní?
Ó lè lówó lọ́wọ́ kó máa pè é millionaire, kó má lè fìjọ́ kan ní peace rí nílé ayé. But àwa kò tíì sówó rẹpẹtẹ nídìí iṣẹ́ yẹn. Ojoojúmọ́ là ń dàgbà sí, ṣùgbọ́n ṣe ni inú àwa ń dùn sí bá a ṣe ń ṣe iṣẹ́ yẹn. Nídìí ẹ̀, challenge tó wá wà nípa tiṣẹ́ tíátà ni pé a rí owó finance ara wa, àrówó finance ara wa láti kékeré yẹn. Ẹ mọ̀ páyé ìsìn ni owó ṣẹ̀ṣẹ̀ wá dé di iṣẹ́ yẹn gan.
Dé.
Nígbà tó wá dé díẹ̀ nísìnyí gan, àwọn obìnrin wa òun ni àwọn marketers yẹn máa ń focus lé lórí. Reason tó dẹ̀ ṣe ń focus wọn ni pé wọ́n mọ̀ pé tán bá gbéṣẹ́ fún ọmọge yìí nísìn, ọmọge yìí á wá bá àwa tá jọ́gàá wọn.
Ẹjọ́ ẹjọ́.
Ẹ jọ̀ọ́, kó lè jáde náà ni. A dẹ̀ ní fẹ́ sọ pé kóun náà má dìde, àfi dandan ká lọ bá ṣe. Irú yìí tó bá jẹ́ pé kí marketer yẹn gbéṣẹ́ fún àwa, ó mọ̀ pé àwa máa béèrè pé káwa bá fẹ́ ya irú sinimá yìí o, a máa gba iye báyìí láti ṣe.
Iye báyìí là á gbà o.
Kò ní gbé fáwa. Ó mọ̀ pé tóun bá fún lady yẹn ní 2 million, tó bá yẹ kémi gba 250 lọ́wọ́ ẹ̀, ó lè jẹ́ 100,000 ni mo máa gbà lọ́wọ́ ẹ̀. Bọ́mọbìnrin yẹn ṣe máa lọ sọ fún gbogbo àwọn stars tó kù yẹn nìyẹn.
Àgbààgbà òṣèré yẹn nìyẹn.
So owó tó máa ná kò ní tó nǹkan. But àwa ọkùnrin, báwo làwa ṣe fẹ́ ṣe? Iye tó yẹ kán gbà náà máa gbà. Iye tó yẹ kán gbà náà máa gbà.
Wọ́n máa gbà á.
Àfi àwọn tó bá jẹ́ pé a jọ lẹ̀ pọ̀ tí wọ́n wá fojú àánú wò wá pé "Ah, ẹni yìí náà,
Ó bad now, ó bad sí mi.
àfi ká ràn án lọ́wọ́," ni wọ́n máa fojú àánú wò.
Nídìí iṣẹ́ tíátà, àwọn èèyàn náà máa ń sọ, wọ́n ní àwọn obìnrin ló máa ń lówó jù. Wọ́n ní yàtọ̀ sí ọ̀rọ̀ tẹ́ sọ yìí báyìí, mo ṣẹ̀ ń gbọ́ fúngbà àkọ́kọ́ ní tá a sábà máa ń gbọ́ ni pé wọ́n máa ń lo ara wọn, wọ́n máa ń ṣe gbá, wọ́n máa ń ṣe àwo.
Lo ara wọn báwo nìyẹn?
Gẹ́gẹ́ bí obìnrin, ẹ mọ̀, wọ́n máa ti gbé body, wọ́n gbé body lọ bá àwọn bàbá àlàyé, àwọn pé wọ́n tètè rójú àánú láti ibẹ̀.
N tó kì í ṣe pé àwọn náà ń tara wọn lọ́pọ̀ bẹ́ẹ̀, wọn ò tara wọn lọ́pọ̀. Wọ́n ti join ẹgbẹ́ wa, ẹgbẹ́ onítíátà àtàjọ ṣe fíìmù, wọ́n ti join.
Okay.
Àwọn náà dẹ̀ wà pẹ̀lú wa. Wọ́n rí i pé táwa tá jẹ́ àgbàlagbà tá bá ya fíìmù, by the time tá bá tà, a máa rówó ńbẹ̀. So àwọn náà fẹ́ lọ síwájú. Wọ́n dẹ̀ ti mọ àwọn marketers táwa náà ń ta ọjà fún, àwọn náà á lọ bá wọn fúnra wọn. But marketer yẹn ti wá wò lára wọn, ó lè ní mind pé òun fẹ́ bá wọn sọ̀rọ̀ ìfẹ́ o, ẹ̀ṣẹ̀ wo ló wà nù ká báyàn sọ̀rọ̀, tó bá gbọ́ déédéé, tí ò bá dẹ̀ gbà déédéé.
Bí wàá sì gbọ́.
But n tó máa kọ́kọ́ rí lára ẹ̀ tó máa fi wù ú láti gbéṣẹ́ fún ni pé instead kó fún ní 3 million láti fi lọ yaṣẹ́ wá, ó mọ̀ pé tóun bá ti kó 2 million lé lọ́wọ́, ó máa wá bá gbogbo àwọn lọ́gàálọ́gàá tó yẹ kóun fún ní extra 1 million ọwọ́ ẹ̀ yẹn.
1 million.
Ó mọ̀ pé ìyẹn máa kọ́kọ́ kúrò ńbẹ̀, àwọn yẹn, àwọn ọ̀gá ẹ̀ máa fojú inú wò ló ṣe máa kọ́kọ́ gbéṣẹ́ fún un. Á wá sọ fún un pé nínú iṣẹ́ yẹn o, tí bá máa fún ẹ ní iye báyìí o, mo fẹ́ lágbájá yẹn báyìí ńbẹ̀, mo fẹ́ lágbájá báyìí ńbẹ̀, mo fẹ́ lágbájá báyìí ńbẹ̀.
Àmẹ̀dùn báyìí.
Àbí kí mi sọ fún ọmọbìnrin yẹn pé iṣẹ́ tí mo fẹ́ gbé fún ẹ yìí, 1.5 ni màá fún ẹ, but Màá bẹ́ẹ̀ pé lágbájá báyìí, màá bẹ́ẹ̀ pé lágbájá báyìí, màá bẹ́ẹ̀ pé lágbájá báyìí fún ara mi. So wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ fún wọn láti gbéṣẹ́ fún. Kì í ṣe pé torí pé wọ́n fẹ́ bá wọn ṣe àjọṣepọ̀ nìkan náà ṣe máa ń gbéṣẹ́ fún. No, nítorí pé àwọn náà máa rí nǹkan já padà sápò ara wọn.
Nídìí iṣẹ́ tíátà, a gbọ́ pé ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ni. Ẹgbẹ́ tiẹ̀ tó bíi ṣé bíi méjì àbí nǹkan mẹ́ta àbí nǹkan la gbọ́ pé ẹgbẹ́ jẹ́.
Ẹgbẹ́ òṣèré tíátà pọ̀ gan. Ó pọ̀ gan, kì í ṣe méjì mẹ́ta.
Ó pọ̀ gan, kì í ṣe méjì mẹ́ta gan.
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n èwo ni ẹgbẹ́ tẹ̀yìn wà?
Ah, ẹgbẹ́ TAMPAN lèmi wà o.
TAMPAN.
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 Success. Theatre Arts, Motion Pictures and Producers Association.
A gbọ́ pé lọ́pọ̀ ìgbà àwọn tó wà nínú ẹgbẹ́ TAMPAN wọn ì bá ẹgbẹ́ míì ṣe, àwọn ẹgbẹ́ míì wọn fẹ́ bá ẹgbẹ́ míì ṣe. Ṣé lóòótọ́ ló ń ṣẹlẹ̀?
Irọ́ tó jìnnà sóòótọ́ ni.
Ẹ ṣí ká wò.
Torí àwa òṣèré TAMPAN sìn, àwa ń bá àwọn gong ṣe, à ń bá ANTP ṣe, any other theatre practitioners tó bá pè wá, àwa máa lọ bá wọn ṣe.
Ẹ̀ ń bá wọn ṣe.
In as much tá a bá ti mọ̀ pé profession kan náà la jọ wà, ó dẹ̀ mọ iṣẹ́ yẹn. Ibi tá a ti máa mọ ẹni tá a máa bá ṣe ni pé a máa béèrè lọ́wọ́ ẹ̀, ta ló fẹ́ direct iṣẹ́ yẹn? Tá a bá ti béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló fẹ́ direct ẹ̀, tó bá ti sọ, a ti mọ̀ pé iṣẹ́ yẹn, torí director yẹn ò ní lo cameraman tí ò dáa. Àwọn náà mọ good professional director, ó ti mọ who is a professional cinematographer, ó ti mọ ta ni makeup artist tí ò ní fóun problem, ó ti mọ ta ni ẹni tó máa kó aṣọ wá fún un tó jẹ́ pé àwọn aṣọ tó need ló máa rí, ó ti mọ̀ gbogbo costumier, ó ti mọ ibi tó ń lọ, ó ti mọ props, gbogbo àwọn nǹkan tó máa nílò nínú ẹ̀, ó ti mọ̀.
Lè rí bẹ́ẹ̀.
So irú àwọn yẹn, àwọn bá wọn ṣe. But àwọn tí ò dá kan mọ̀, à á sọ pé kó ìkan nínú àwọn yẹn mọ̀ pé a ní guild, Producers Guild, Directors Guild, cinematography, gbogbo wọn náà ní. So kò sí bó ṣe fẹ́ wọ àárín àwọn yẹn tó ní ṣiṣẹ́ gidi jáde.
Ó ti tó bí fíìmù mélòó tẹ́ ẹ ti ṣe jáde?
Ní tí ọ̀dọ̀ ara tèmi, ṣé ẹ mọ̀ pé oríṣiríṣi ni fíìmù tó wà. Nígbà tá a kọ́kọ́ dé, tá a join àwọn tó ń ṣe fíìmù yẹn, optical ni wọ́n ń ṣe, gbogbo èèyàn kọ́ ló dẹ̀ ń ṣe.
Èwo ló ń pè ní optical? Torí ẹni tí ò mọ̀.
Optical, àwọn alágbádá, sinimá alágbádá, tẹ́ pé ìkan á wà níbí, ìkan á wà níbí, tí wọ́n máa ń yí báyìí, optical film. Bí wọ́n gbé yẹn dé ìlú òyìnbó ńgbà yẹn, wọ́n ì fọ́.
Wọ́n ì fọ́.
Òun làwọn bàbá Ògúndé ṣe tí wọ́n fi ṣe Ayé Jáyé Sinmi nǹkan kan. Bàbá Ògúngbè náà ṣe Lísàbí Àgbòǹgbò Àkàlà.
Kálá.
Wọ́n ṣe sinimá kan báyìí náà wà tá a ṣe, Ìrèké Oníbùdó. Ìyẹn la ṣe ń bí oríṣiríṣi, ó pọ̀, àwọn èèyàn ṣe rẹpẹtẹ. Ìyẹn ni wọ́n fi bẹ̀rẹ̀ táwa bá. Nígbà tó dé táyé ń lajú sí i, la bẹ̀rẹ̀ sí rí sinimá alágbéléwò yìí. Ó ní kí ló ṣe ń pe tape. A máa ń lo kámẹ́rà fún láti fi gbà yẹn la bẹ̀rẹ̀ sí ya irú àwọn sinimá yẹn.
Kámẹ́rà.
Ibẹ̀ ni gbogbo wa ti wá join, àwa bẹ̀rẹ̀ sí yà, ló wá di irúwá ògiri wa. Ibi tí gbogbo ẹ̀ ti bẹ̀rẹ̀ sí dà bó ṣe ń dà yìí ni. But láyé ìgbà tá a tún wá wà yìí sìn, sinimá tún ti advance, ó ti advance sí i, ó ti wá di àgbàkáyé.
Ó ti fẹ̀jú sí i. Mo fẹ́ tún béèrè ìbéèrè kan wípé ẹ jẹ́ kí n pín sọ́nà méjì. Ṣé ẹ mọ iye fíìmù tẹ́ ti kópa nínú ẹ̀ àti iye fíìmù tẹ́yin fúnra yín gan ti ṣe?
Mo mọ iye sinimá tèmi fúnra mi ti ṣe, but mi ò lè sọ èyí tí mo ti kópa nínú ẹ̀.
Mélòó ni? Ti pọ̀ rẹpẹtẹ.
Àgbàlá. Mo mọ iye tèmi ṣe. At least lára èyí tèmi ti ṣe, màá ti ṣe tó márùn-ún.
Márùn-ún.
Márùn-ún, to be specific, márùn-ún lèmi ti ṣe.
Kí ni ìbáṣepọ̀ tó wà láàrin ẹ̀yin àti Ọdúnladé? Torí mo ti rí yín nínú fíìmù pẹ̀lú Ọdúnladé láìmọye ìgbà.
Ọdúnladé.
Adékọ́lá.
Adé, torí àwọn Ọdúnladé pọ̀ ń gbòòrò. Ah, Ọdúnladé Adékọ́lá, ìbáṣepọ̀ tó nítumọ̀ ló wà láàrin wa.
He's a very good brother. Ọmọ dáadáa ni. Ó máa ń pè mí síṣẹ́ ẹ̀ dáadáa. Èmi náà ti lò ó síṣẹ́ mi rí. Ó ti hàn nínú iṣẹ́ mi kan rí. Ṣùgbọ́n èyí tóun wá ń pè mí sí ló pọ̀ ju èyí tèmi ti pè sí lọ. So ìbáṣepọ̀, tẹ bá ń wo eré ẹ̀ tó ń ṣe náà, Sàámú Alájọ, ẹ rí i pé gbogbo series yẹn lẹ máa máa rí mi ńbẹ̀. Ó ń lò mí síbẹ̀. So ìbáṣepọ̀, tí ò bá sí ìbáṣepọ̀, kò lè má pè mí sí.
Ó dáa, ẹ jẹ́ kí n béèrè ìbéèrè yìí. Nínú àwọn fíìmù tẹ́ ti ṣe yẹn, ṣé ẹ lè dárúkọ lára wọn?
First cinema tí mo kọ́kọ́ ṣe tó jẹ́ mi ni mo ní, òun ni mo pè ní Àlàbá Onírẹsì.
Àlàbá Onírẹsì.
Àlàbá Onírẹsì. Ìkejì tí mo ṣe tó jẹ́ èmi ni mo ní, tó kálé tó ká oko, òun ni Ìyá Òyìnbó.
Ìyá Òyìnbó.
Ààfin 1, ààfin 2, ààfin 3, ààfin 4, tí mo kó àwọn ààfin jọ sínú sinimá yẹn, tí mo fi sọ ìtàn téèyàn bá bí àwọn ààfin kò sẹ́ṣẹ̀ ńbẹ̀, ọ̀nà téèyàn ń gbà tán fi ń bí ààfin, mo sọ túmọ̀ ẹ̀ fún wọn, tó lè fà á kéèyàn bí ààfin, mo sọ.
Two, three, Bí ààfin.
Mo jẹ́ kí wọ́n mọ̀ pé nígbà míì ó máa ń wà nínú ìdílé, kò wá sẹ́ṣẹ̀ ńbẹ̀ téèyàn bá bí wọn, bẹ́ẹ̀ ṣe lè tọ́jú wọn tára wọn ò ní rí ṣàkàṣàkà, mo sọ sínú sinimá yẹn. Tó ń fà á tára wọn fi máa ń rí ṣàkàṣàkà, mo sọ sínú sinimá yẹn pé táwọn èèyàn bá wò wọ́n á lè wò pé okay, ọmọ àwọn tó ojú ẹ̀ fẹ́ rí ṣàkàṣàkà, nǹkan báyìí làwọn máa ṣe sí, nǹkan báyìí làwọn máa ṣe sí.
Ẹ sọ síbẹ̀. Nǹkan báyìí ni.
Mo ṣe yẹn, mo ṣe Ajíbádé Eléwèlè.
Ajíbádé Eléwèlè.
Ajíbádé Eléwèlè, bàbá Àyàngalú, Amódedùn, mo ṣe Ajíbádé Eléwèlè yẹn. Ajíbádé yẹn, èmi ni mo ṣe sinimá tí wọ́n ń pè ní Kí lọmọdé Mọ̀.
Kí lọmọdé mọ̀?
Ta lu ọmọ kékeré ńbẹ̀ tí wọ́n ń pè ní Àdìsá lọ́dún yẹn lọ́hùn. Mo ní sinimá yẹn. Tẹ̀ wọ́n bá mi, àwọn kan ló bá mi produce ẹ̀. Èmi náà ni mo ṣe sinimá èyí tó wà níta tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ńsìn tí wọ́n pè ní Ọ́físà Ìbàràpá.
Ọ́físà Ìbàràpá.
Èmi ni mo ṣe. Ẹ mọ̀ pé èdè Ìbàràpá yẹn tí mo máa ń sọ yẹn, ó jẹ́ káwọn èèyàn mi ní, "À, ẹ wá, ẹ ṣe sinimá kan ká wò ó, káwọn èèyàn náà gbádùn ẹ̀ nílé." Mo ní, "Ó dáa, ẹ jẹ́ á ṣe Ọ́físà Ìbàràpá náà." Tí Ìbàràpá wá fara hàn yín nínú eré.
Ó pọ̀. Ó ti hàn.
Ọ̀pọ̀, ọ̀pọ̀ ńbẹ̀, ọ̀pọ̀ ńbẹ̀, ọ̀pọ̀ ńbẹ̀.
Ó dáa, ó dáa. Ẹ ṣeun.
Ṣé mo ti kà á? Ó ti pé márùn-ún.
Ẹ ti kà á, ó kù kan.
Ó ti pé márùn-ún.
Ó ti pé márùn-ún. Ó ti pé.
Èyẹ kì í pẹ́ pè.
Kì í pẹ́ pé.
Èmi tún ti wà lójú ọ̀nà tó ń bọ̀ nísìnyí. Ọ̀gẹ̀dẹ̀ Àgbagbà.
Ọ̀gẹ̀dẹ̀ Àgbagbà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin èèyàn wa, òun lẹ̀ ń gbọ́ yìí o. Ẹ máa fojú sọ́nà sí Ọ̀gẹ̀dẹ̀ Àgbagbà.
Bẹ́ẹ̀ni.
Ó máa deep. Orúkọ yẹn gan tẹ́ ẹ bá gbọ́.
Ọ̀gẹ̀dẹ̀ Àgbagbà.
Àgbagbà.
Ẹ jábọ̀ yòókù.
Ẹ̀yin àti Ibrahim Chatta, báwo lẹ ṣe jọ jẹ́?
Gbogbo wa òṣèré tíátà ni wá. Nínú ẹgbẹ́ kan náà ni gbogbo wa dẹ̀ jọ wà. Ẹgbẹ́ TAMPAN yẹn, òun ni umbrella body tó kó gbogbo wa jọ. So tí Ibrahim Chatta tó bá wà ní àdúgbò wọn lọ́hùn, tó kọ eré, tó bá kọ eré yẹn, tó bá rí i pé ẹni tó lè bá mi ṣe róòlù yìí, Abẹ́òkúta ló wà o, ó máa pè mí lọ́wọ́ kan pé kí n máa bọ̀. Torí àwọn èèyàn míì tí wọ́n bá kọ eré tiwọn, ẹni tó bá wù wọ́n, bí èèyàn bá ṣe súnmọ́ wọn sí, òun ni wọ́n ṣe ń pè é.
Ni wọ́n á ṣe ṣe.
Ṣùgbọ́n àwọn èèyàn kan wà tó jẹ́ tí wọ́n bá kọ eré tán, eré yẹn ló máa sọ ta ni mo fẹ́, ta lẹ fẹ́ lò ńbẹ̀. Róòlù kọ̀ọ̀kan oníkálukú ti ní ohun tó gbé wá látọ̀run. Ẹ wo Alàgbà Délé Odùlé, kò sí róòlù tí ò lè ṣe. Ẹ wo Ẹ̀bùn Olóyèdé Ọláìyá Igwe, kò sí róòlù. Àwọn tí wọ́n lè ṣe multiple roles tó dẹ̀ máa nítumọ̀ ni wọ́n. Bẹ́ẹ̀ náà ni irú ọdún yẹn. Ẹ wo bó ṣe oríṣiríṣi role. Àwọn kan wà tó jẹ́ pé they are static.
Ibì kan la mọ̀ wọ́n mọ́.
Ibì kan náà la mọ̀ wọ́n mọ́. Tó bá jẹ́ pé àwàdà ni wọ́n ṣe, ó lè jẹ́ àwàdà yẹn làwọn máa dúró sí. Professionalism èèyàn lè ṣe yẹn. Mọ̀ pé èèyàn máa ń major tí wọ́n bá lọ sí station gan, tó bá ka gbogbo ẹ̀ tán, tó bá dé level kan, máa major in one particular course. Bẹ́ẹ̀ làwọn yẹn ṣe ṣe tiwọn. But irú àwa nísìn, àwa a pín sọ́tọ̀ọ̀tọ̀ ni. Tí wọ́n bá ní ká ṣe akígbe, a máa ṣe akígbe.
Á kígbe fún wọn, á kí ọ.
Èwo la kígbe?
Wọ́n lè ní ká wá máa lè jẹ́ pé òun ni ó máa kí ọba lójoojúmọ́.
Ọba.
Bàbá ti fẹ́ jáde láàárọ̀.
Ẹ̀ ń bá dẹ̀ lè kéwì tó lè pẹ̀sà ṣe gbọ́n, ó máa tún rọ ẹni yẹn lọ́rùn.
Ló ẹ̀tọ́ òun ni wọ́n àwọn ni wọ́n máa ń ṣe akígbe, a lè ṣe akígbe.
So
Báwa ṣe wà yìí, àwa máa ṣe àáfà nínú sinimá.
Fa.
Bá a ṣe wà yìí, a máa ṣe pásítọ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ńgbà tá a lọ sí Mẹ́kà lọ́dún yẹn lọ, gbogbo ńgbà tá a ti dé Mẹ̀dínà làwọn èèyàn ti ń lọ kan eyín. Ah, Aláàjì Mọ̀ríàbọ̀, ẹ̀yin ò ní kan yín ni. Èyí kọ́ làwa wá kan, Ọlọ́run làwa sìn. Torí iṣẹ́ táwa ń ṣe ní Nàìjíríà, tá a bá dọ̀hùn, tí wọ́n bá pè mí pé wọ́n á ṣe babaláwo, ṣé kí n gbé eyín ájì yẹn lọ ṣe babaláwo?
Ní tiẹ̀ lọ ṣe.
Wọn ò ní pè mí síṣẹ́ babaláwo. Ó dẹ̀ lè jẹ́ ohun tẹ́ni tó kọ sítórì rí nìyẹn.
Kọ́ sí.
Tó bá jẹ́ pé pásítọ̀ ni wọ́n fẹ́ kí n wá ṣe, tó jẹ́ pé mi ni ó kàn, tí wọ́n ò rí mi ní róòlù mi ju pásítọ̀ lọ, ṣé ń gbé eyín Mẹ́kà lọ ṣe pásítọ̀ nínú ṣọ́ọ̀ṣì?
Ṣé wàá gbé yín nílọ?
So èèyàn láti ní àròjinlẹ̀ tó bá fẹ́ ṣe oríṣiríṣi ohun tó fẹ́ ṣe yẹn. Gbogbo àwọn roles comedy, bàbá comedy ló jókòó yìí, tó bá tún dọ̀rọ̀ comedy. Bẹ́ẹ̀ bá wo Jíbádé Eléwèlé, ẹ bá comedy tí wọ́n sọ yìí, ẹ bá pàdé.
Ẹ bá ń bẹ.
Tẹ́ ẹ bá wo Ìbàràpá Officer, ẹ bá comedy yìí pàdé níbẹ̀. Tẹ́ ẹ bá wo eré Ọláìyá kan báyìí, táwọn èèyàn ti travel tí wọ́n pọ̀, Àbẹ́là Pupa, ẹ bá wa pàdé níbẹ̀ lóríṣiríṣi ọ̀nà láti lè ṣe.
Tó ó dáa. Gẹ́gẹ́ bí ẹni tó mojúlẹ́jà tó sì ní ẹ̀bùn ewì, ẹ̀bùn pé ká pẹ̀sà ká ẹ jọ̀ọ́ ẹ bá wa dàálẹ̀ díẹ̀ ká ẹ túlẹ̀.
Àṣàmú ológbòjò, mo dé bí mo ti dé o, ọmọ àjọbí gbígbà kọ èmi lẹ́ṣà lógbìn ọmọ kọ́ńdú kọ́ńdú tó níwọ̀ èmi lọ́mọ lèlè lọ́nà tẹ̀ṣà ike mi ọjọ́ tó bá kí wọ́n gbé mi fọ́ba aago kan mi ọjọ́ tó ṣà kí wọ́n gbé mi fòṣà láwẹ̀. Ọmọ oníke kan àgbélẹ̀yẹ, oníke kan àgbélẹ̀yẹ, igun balẹ̀ igun borí níran bàbá mi àkàlà balẹ̀ wọn á jẹ̀dọ̀ ẹ̀ǹtẹ̀rẹ́ orí ọ̀pẹ̀jẹ̀ rẹ àrọ̀ ni ògbélé oníkòyí òsinmi ogun lọ igun balẹ̀ igun ọmọ àpòrí ní ọmọ òyìn fọmọ ogun yàmùyàmù.
Bí egun.
Èmi ní làbẹ́làbẹ́ kò yẹ òun fara pẹ́ẹ́gùn ẹ̀ṣọ́ òrìkúsá ọmọ àporógùn jó ọkù kò yí ọmọ àyàn lùlù ọ̀tẹ̀ olóńtà kò yí ilé ọmọ ogun láre ìjagun ọmọ ogun tó lówọ́jà ọlọ́tẹ̀ ìrá ìrà ìrá ní babágùn ní ọ̀wánu lè mọ́ ẹ̀ṣọ́ kò yí mọ́ fara pẹ́gùn wọn ságùn nílé màmá mi ní kò yí ẹ̀ṣọ́ ọmọgbọ́n yìí ọmọgbọ́n yìí ọmọgbọ́n yìí ọmọgbọ́n yìí ọmọgbọ́n ìgbọ̀n tó di mẹ́ṣin lẹ́yìn ọrùn Ìkòyí òrí kúsá ẹlẹ́yọ̀ máa di ìpele mọ́ lọ́jọ́ tá a rógun ọba àbọ̀ ogun làárọ̀ ìrìn àjò Ìkòyí wọn ò gbọ́dọ̀ jò kété Ìkòyí tó bá jẹ òkété bàbá rẹ̀ ló bù jẹ ní ọmọ gbọ́n yìí ní ṣerú ẹ̀ láéláé.
Ó pọ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ìbéèrè kan. Ṣé bàbá lẹ fi àwọn ẹ̀bùn yìí jọ ni àbí ìyá?
Ìyá ni o. Ìlù ni bàbá mi ń lù, orin ni màmá mi ń kọ. Ìyá ni.
Ó wà nú ẹ̀ torí mo rí pé ó wà nú ẹ̀jẹ̀.
Ah, nígbà láti ìgbà táwa ń kékeré tí mọ́mì wa bá ń fọṣọ, wọ́n wà lẹ́gbẹ̀ẹ́, wọ́n máa ń kọ orin ìbílẹ̀. Tó bá ń fọṣọ tàbí wọ́n ń ṣiṣẹ́ ilé lọ́wọ́ báyìí, orin lẹ máa gbọ́. Orin lẹ mọ́ yóò dá Fèmí náà láyé mi, ẹnu àwọn ọmọ mi wà ní mo ti ń bọ̀ tí mo wá fi ń ṣe rẹ́kọ̀dì tí mo ń gbádùn sí.
Mo play orin yín dáadáa lórí afẹ́fẹ́, lórí rédíò. Inú mi tiẹ̀ máa ń dùn láti play ẹ̀, pàápàá lọ́jọ́ ajé, ọjọ́ Monday. Orin kan wà tẹ̀ kọ, Ajé.
Ajé nìyẹn.
Orin yẹn dùn.
Ajé ni.
Ah! Aláwọn èèyàn á máa pè, wọ́n á máa pè sórí ètò pé ẹ jọ̀ọ́, orin kan ẹ play ẹ̀ láàárọ̀.
Alhamdulillah, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ètò ọ̀sán ni o. Wọ́n á máa sọ ẹ play orin yẹn láàárọ̀ pé Ajé, ẹ jọ̀ọ́ ta ló kọ, ẹ jọ̀ọ́ báyìí. A máa ń ṣàlàyé fún wọn. Orin yẹn, màá fẹ́ láti play ẹ̀. Màá dẹ̀ fẹ́ kẹ́ kọ díẹ̀ fún wa àti báwo làwọn èèyàn ṣe lè rí.
Ẹ iṣẹ́ rí orin yẹn sìn, ó wà káàkiri, ó wà níbi tí wọ́n ti ń tajà bí wọ́n dé Èkó tó wà lábẹ́òkúta náà, ó máa rí ní gbogbo ibẹ̀ yẹn. Mo ní lórí kíní mi, á play ẹ̀ fún yín, àbí ṣé bẹ́ẹ̀ fẹ́ ká play ẹ̀ ni? Gbogbo ẹ̀ ló wà níbí. Ajé mo pè é, ajé ní nǹkan wá, gbogbo ẹni tí ò fàájì ẹ̀rìn sẹ́yìn ọmọ alájé ní kó jẹ́ mi.
Kí làwọn èèyàn ń wá ládó? Ajé ni wọ́n ń wá kiri.
Bẹ́ẹ̀ ni.
Ajé ló gbé mi láti ìlú wa Ìmálà. Mo wá sọ fóńdò fòyè pé mo ń wájé lọ, mo ń wájé lógbòrò. Ọlọ́run wá sọ fóńdò fòyè pé kó sáyìn sọ̀rọ̀ mi ní gbogbo ló bá wá ń pọ́n mi lé. Ajé ooo, ò bá ti ń sáré ròdò, tá ń sáré wálé. Ìdúmọ̀ta lójúmọ́ ẹlòmíì eré tètè ni. Eré ajé là ń sá kúrìjà kiri ọjà dénú lé.
Àmín.
Bó ṣe rí nìyẹn. Ẹ̀ṣẹ́ ní ẹ fẹ́ gbọ́ díẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó wà lọ́dọ̀ mi. Èmi lọ́lọ́run ṣe.
Ṣé ń gbọ́?
Ìbá Ọlọ́run ló ní o. Ìbà èèyàn. Mojúbà bàbá mi, ìbàdísá onílù ọmọkùnrin jẹ́jẹ́. Báńkì mo bá yá Olúgbénga yọ̀, mo bọ́mọ sán níjó. Bí òbí bá bímọ rẹ̀ kórè ọmọ jẹ ní ìyá mi àṣà mo ti fẹ́ onílù ní ọgbà ara rẹ̀ jíjó mọ́. Ayé mojúbà o, ayé mojúbà, mo fẹ́ jáde lọ, ìwé ayé wí ẹgbà ọ̀run gbà á.
Ojú bá o. Tọ̀. Orin yẹn màá sì gbé sí orí ìkànnì yìí tẹ́ láǹfààní àti gbọ́ díẹ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ lórí orin náà.
Bẹ́ẹ̀ni.
Bákan náà ẹ láǹfààní àti kàn tẹ́ bá ti sọ fún mi lórí bó ṣe ń lọ, gbogbo ẹ̀ yóò dọ́dọ̀ tiyín náà látọ̀dọ̀ bàbá wa Ìmálà.
Àfi kó dọ́dọ̀ wọn torí àwọn olólùfẹ́ wa ni.
Ẹ máa béèrè ìbéèrè kan lórí orin ajé tẹ̀kan. Kí ló wá sí yín lọ́kàn tí ẹ fi lọ kọrin ajé?
Yeah. Ẹ rẹ́kọ̀dù kan ni mo fẹ́ ṣe jáde. Kò sẹ́ni tí ò wúlò láyé yìí. Ẹ má fojú tẹ́ńbẹ́lú ẹnìkan. Rẹ́kọ̀dù mo fẹ́ ṣe rẹ́kọ̀dù jáde, mo kàn jókòó pé ẹ gbọ́ ná. Ilé ayé tá a wà yìí náà, à ń oníkálukú ń wá, ó ń lọ náà ni. Bàbá tó bí bàbá tèmi dà, bàbá tèmi gangan náà tún dà báyìí nísìn. Wọ́n rò pé ìjọ́ kan náà lẹ̀dá ó máa lọ. Kí la lè ṣe é lẹ̀ náà tí wọ́n máa rántí? Wàláì, èrò mi bá tọlọ́run mu. Èrò mi bá tọlọ́run mu torí ohun tí mo rò ni pé kí ni mo fẹ́ ṣe, mo wá ní mo fẹ́ ṣe rẹ́kọ̀dù kan tẹ́ pé gbogbo aráàlú ni ó máa wà. Mo kàn ń sọ lọ́dọ̀ ara mi ni. But n tọ́lọ́run gbé wá fèmí tí mo fẹ́ ṣe ńgbà yẹn, tí wọ́n gbé wá fún mi ńgbà yẹn ni onígbèsè tí ò bá gbẹ̀mí. Onígbèsè tí ò yọ pé mo ti kọ́kọ́ ṣe rẹ́kọ̀dù kan tí mo sọ pé mi ò lè sáré farapa, mi ò lè para mi. Mi ò lè sáré farapa, mi ò lè para mi o.
Mo gbórin yẹn, a gbọ́ dáadáa.
Mi ò lè sáré farapa, mi ò lè para mi. Mi ò lè sáré farapa, mi ò lè para mi.
Farapa mi ní
Ẹni bí ẹni lọmọdé ń káwó, èjì bí èjì làgbà ń tayò o.
èjì.
Ohun agbára ọ̀ká ó má fi gọ̀gọ̀ fà o. Jẹ́jẹ́ lágbọ́n dúró tó o bá lọ jálé agbọ́n. Ó dàbí ìgbà tí Ládélé tọ́ka nírùmọ̀lẹ̀ ní kóníkálukú ṣe bó ti mọ tèmi nìyẹn o. Mi ò lè para mi, mi ò lè sáré farapa, mi ò lè para mi. Mo ṣe yẹn, ìyẹn lọ. Mo tún wá ṣe ìkan yìí tí mo wá ṣe yẹn gangan tọkàn mi wà nú ẹ̀ gangan pé màá fi ilẹ̀ ayé á máa gbọ́. Òun ni onígbèsè tí ò bá gbẹ̀mí yóò gbẹ̀mí o. Onígbèsè tí ò bá gbẹ̀mí yóò gbẹ̀mí o.
Yóò gbẹ̀mí o.
Torí mo rí i pé à ń jẹra wa lówó kiri lẹ́nu àkókò yìí, kò sówó ń lù àfi kí Tóbi yá mi lówó.
Láyé tá a wà yìí.
Mo bá sì yá mi tí mo tí n bá ní mò ń bọ̀ àsánjọ́ mẹ́rin tí ń tètè rí san.
Àbí kẹ́mi gan máa so.
Ó tún ṣe sùúrù gbàǹbá bẹ́ẹ̀ ni. Má rí pé ó máa ń di wàhálà ni mo ṣe sọ pé màá kọ. Onígbèsè tí ò bá gbẹ̀mí yóò gbẹ̀mí o. Onígbèsè tí ò bá gbẹ̀mí yóò gbẹ̀mí o. Òtítọ́ mo jẹ́ lówó mi dẹ̀ ti rí san. Mo ní kó wá lọ́tùnla, òde wá ń ṣàkàrà. Má tiranga mọ́ mi, mi ò ṣẹ́ni ó lè tiranga mọ́. Tó o bá tiranga jù, ó lè dogun dọdẹ o. Onígbèsè tí ò bá gbẹ̀mí yóò gbẹ̀mí o. Àlàyé mi kọ́ ni pé kóníkálukú lọ jẹ gbèsè rẹpẹtẹ o. Ohun tí mò ń sọ ni pé tá a bá jẹra wa lówó, ẹ jẹ́ á ṣe sùúrù fúnra wa o. Kọ́ńtì bó ṣe tóbi tó wà jẹ gbèsè kò dógún. Ṣùgbọ́n nítorí àfagídí gbowó, nítorí àfipá gbowó ni mo ṣe kọrin wípé onígbèsè tí ò bá gbẹ̀mí yóò gbẹ̀mí o.
Àgbẹ̀mí yóò gbẹ̀mí o.
Bàbá kíátìkà tó ń bónílé gbowó rọra, ọ̀gá lọ́ọ̀yà tó ń bónílé gbowó lọ́jẹ́ sólòdì ẹ rọra o.
Ó dẹ̀ rọra.
Onígbèsè á sanwó ohun tó ń bẹ níta kò dẹrùn ni. Ni mo fi kọ ẹ.
Ó deep.
Ìyẹn ni mo kọ tí mo fẹ́ tà, tí mo fẹ́ fún ayé.
Ó deep.
Mo wá gbé lọ fún marketer kan pé kó bá mi tà á. Marketer yẹn, nígbà tí mo wá dọ́dọ̀ ẹ̀, ló wá sọ fún mi pé ohun tẹ́ ẹ fẹ́ fi ta yìí náà dáa, ṣùgbọ́n ẹ tún lọ ronú díẹ̀ sí i, àwọn máa fún yín lówó kẹ́ fi release ẹ̀. Ìwọ lọ ronú díẹ̀ sí i, ká tún wo ohun tá a tún lè fi tà tó máa táwọn èèyàn máa tún fẹ́ ju eléyìí lọ. Mo tẹ̀ kọ́kọ́ ń wo marketer yẹn bíi pé, ah, ló dé tó jẹ́ pé àwọn tó bá ti lórúkọ làwọn ẹni máa ń wá báyìí, torí mi lórúkọ ni o, ṣé àwọn tó lórúkọ ẹ tó bá wá tó lè dà wọ́n láàmú báyìí? Mo ṣáà reluctantly mo padà lọlé. Nígbà tó bá máa tó bí ijọ́ 3, mo kàn sùn lọ́jọ́ yẹn ni. Mo sùn, ṣe mọ̀ pé ọkàn mi ò kó díẹ̀. Mo yẹ sùn báyìí, mo kàn rí tán gbé ajé yẹn wá ni.
Ajé.
Mo ṣáà ń rí tán gbé kiri lójú oorun. Wọ́n gbé, wọ́n gbé, gbé báyìí, wọ́n wá gbé lé mi níwájú báyìí. Mo kàn tají ni. Mo ṣe mú báírò nìyẹn.
Ẹ bá bẹ̀rẹ̀ sí kọ́.
Mo ṣe bẹ̀rẹ̀ sí kọ́ nìyẹn. Mo ṣe bẹ̀rẹ̀ sí kọ́ nìyẹn. Ajé mo pè é, ajé ní kó wá. Mo ṣe bẹ̀rẹ̀. Ajé yẹn láyé ń béèrè káàkiri lẹ́nu.
Ṣé wàá rí ajé yẹn àti àwọn orin yín míì yòókù?
Bẹ́ẹ̀ni.
Lórí YouTube yín, ọ̀pọ̀ fẹ́ mọ YouTube handle yín, kí ni wọ́n ó tẹ̀ sí YouTube tí wọ́n fi dọ̀rẹ́ yín bẹ́ẹ̀?
Imalian Boy TV ni.
Imalian Boy TV.
Ìlú mi ní Ìmàlà, mo wá sọ dorúkọ ni wọ́n fi ń pè mí ní Imalian Boy.
Imalian Boy.
So TV mi, Imalian Boy TV.
Boy TV. Ṣe gbọ́ bẹ́ẹ̀ yẹn? Imalian Boy TV lẹ́lọ ní YouTube.
Ẹ bá ti débẹ̀,
Ẹ rí orin tá à ń sọ yìí náà níbẹ̀.
Gbogbo àwọn iṣẹ́ mi ló wà níbẹ̀, Mo ṣe níbẹ̀ lóríṣiríṣi.
àtàwọn iṣẹ́ wọn míì wà níbẹ̀. Ó dà ẹ lórí ti eléyìí tá à ń pè ní Audiomack, kí lorúkọ tí ẹ̀ ń jẹ́ ń bẹ̀?
Imalian Boy yìí náà ni. Mo jórúkọ mi ju Imalian Boy yìí náà lọ.
Imalian Boy náà ni. Imalian Boy.
Bẹ́ẹ̀, boy náà ni bá a pé 90 Imalian Boy tó ní Trademark ni.
Boy náà ni. Bẹ́ẹ̀ ni.
Ó ti dorúkọ. So bá ṣe máa jẹ náà nìyẹn. Ṣùgbọ́n orúkọ mi gangan ni Olúgbénga Adébáyọ̀ Bọ́ládùn.
Alhaji, ẹ fi Alhaji sí.
Alhaji Olúgbénga Àṣàmú Adébáyọ̀ Àṣàmú Ológbòjò, ọmọ apọ̀ kékeré
Ó pọ̀, ó pọ̀.
Nílé bàbá mi, eléégún ni wá nílé wa.
Cameraman gan ti rẹ́rìn yín lẹ́yìn.
Ṣàlógbìn ọmọ apọ̀ kékeré àgbo lọ́nà o, lébè ìjó dé, mo fẹ́ pìdán o. Nínú ilé àwọn bàbá tèmi, bá ti jáde, ìbà ńlá nǹkan. Àpẹ́ akọ́dá ayé ìbà, aṣẹ̀dá ayé ìbà, takọtabo mojúbà o, ìbà Ọlọ́run, ìbà èèyàn.
Ẹ ṣeun. Níbi tí a wá dé yìí, máa fẹ́ kí ẹ fáwọn èèyàn lámọ̀ràn, torí a mọ̀ wípé nídìí iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́, nídìí iṣẹ́ tíátà, ẹ ti ṣàlàyé oríṣiríṣi tẹ́yìn náà ti kojú rí. Ọ̀pọ̀ ló sì ń bẹ̀rẹ̀ báyìí, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn fẹ́ lọ mú látòkè ni. Kí ni àmọ̀ràn tí ẹ lè fún wọn? Ẹ má bínú, kẹ́ tó fún wọn lámọ̀ràn, kíní kan sáré wá sórí ẹ̀mí mi láti béèrè lọ́wọ́ yín. Àwọn tó jẹ́ fans yín obìnrin, báwo lẹ ṣe ń cope?
Àwọn fans mi lóbìnrin, mò ń cope pẹ̀lú wọn.
Bí báwo?
Ah, à ń gbádùn yín o, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o. Lèmi náà ó sì máa ṣàdúrà fún wọn pé Ọlọ́run tó ní ẹ nífẹ̀ẹ́ èmi náà, Ọlọ́run ò ní gbàgbé ẹ̀yin náà. Bí mò ń ṣe ń cope nìyẹn.
Torí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mọ̀ ẹni tó bá ti jẹ́ ìràwọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin máa ń fẹ́ wá pé bí tiẹ̀ ṣe ká tiẹ̀ sára wa jẹ, ẹbí tiẹ̀ ṣe pé.
Ẹ ṣe ronú ṣíṣá jẹ yẹn. Ṣára wa jẹ. Gbogbo nǹkan tí èèyàn bá rí kọ́ ni jíjẹ. Gbogbo ejò kọ́ ni jíjẹ.
Jẹ.
Torí pé wọ́n fẹ́ràn èèyàn yẹn, ṣẹlẹ̀ lòmíì fẹ́ràn èèyàn kò mean kó fẹ́ fẹ́yàn. Ó máa jókòó lẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀ níbi tí wọ́n ti ń wo sinimá, ó jókòó lẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀ ni. Á dẹ̀ máa sọ pé mo like bọ̀bọ̀ ẹ̀ ṣáá. Ó gbogbo eré ẹ̀ ni mo máa ń like.
Like.
Even ọkọ ẹlòmíì lè béèrè pé ṣé wàá kúkú wà lọ wà ń ta? Ṣé wàá wà rárá o. Mo like bó ṣe máa ń ṣeré ni mò ń sọ o, kì í ṣe pé bóyá tí ń bá rí. Ó lè rẹ́ni yẹn ń ta kí yẹn bá sọ̀rọ̀ kó má dáhùn. Ó kàn fẹ́ràn iṣẹ́ tó ń ṣe ni.
Ṣe.
Kì í ṣe gbogbo ẹ̀ ló jẹ́ pé wọ́n fi fẹ́fẹ́ ẹni yẹn náà ni. So a jọ ń manage ara wa ni. Ẹni bá lóun fẹ́ràn mi nínú iṣẹ́ tí mò ń ṣe, èmi náà nífẹ̀ẹ́ sí i. Tí mo bá fẹ́ nífẹ̀ẹ́ èèyàn, tí mo fẹ́ fẹ́ èèyàn lóbìnrin, màá wá lọ. Bó ṣe rí nìyẹn.
Ó dà, Ẹ wá fún àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀ lámọ̀ràn.
Àmọ̀ràn tí mo lè fún wa ni pé ẹ tó o gẹ́gẹ́, ẹ má máa jẹ́ ó yẹ o. Ẹ tó o gẹ́gẹ́ o, ẹ má máa jẹ́ ó yẹ o. Gbàgbàdo tó mọ́ rẹ̀ kì í yẹ o. Àbí ká tó gẹ́gẹ́, torí pé kò ṣeé mú látòkè gìrìgìrì. Gbogbo ohun yòówù ká fẹ́ ṣe níṣẹ́ yòówù ká fẹ́ kọ́, à ń láti ní ìfaradà. Ìfaradà ni o, a ní ìrọ́jú àti ìfaradà tó pọ̀. Ẹgbọ́n gbà tí mo sọ fún yín pé a fẹsẹ̀ rìn láti Ìjàyè lọ sọ́nà, ẹni bá mọ ibi tó ń pè ní Randa lọ́nà ní Abẹ́òkúta, ibẹ̀ la fẹsẹ̀ rìn lọ o láti Ìjàyè níbí báyìí.
Ìjàyè. Ó lọ fà.
Láti lọ kó rẹ́kọ̀dù tá fi ṣe rẹ́kọ̀dù, tá fi ṣe program lórí rédíò. Ara ẹni bó ti gbogbo ìgbà yẹn àwa ò kákún torí kò dùn àwa, àrí bí wàhálà. Ìfaradà làwa ní ìdí iṣẹ́ yẹn. A ní ìfaradà pé njọ́ kan ó jọ́ kan á jẹyàn. Gbogbo ohun tá a dẹ̀ nílé nìyí nídìí iṣẹ́ rédíò àti tíátà yìí náà lọ́lọ́run ti ṣe. Ọlọ́run ṣeun o, Ọlọ́run ṣeun o. Ká fi sùúrù, ká má bínú àbí jù. Ká ní ìfaradà ní ìdí iṣẹ́ tá à ń ṣe. Kò sí ká má kojú ohunkóhun. Wọ́n á máa kojú oríṣiríṣi, ṣùgbọ́n téèyàn bá ní ìfaradà ń díẹ̀ pé àní mo fẹ́ là nídìí iṣẹ́ yìí, ó máa là dandan náà ni. Bó ṣe rí nìyẹn. Ìbínú àbíjù, inú ìbídìn, àgbà kó mú sùúrù. Bínú bá tutù, ilé á kún. Àwọn alájọṣepọ̀ iṣẹ́ wa, ara ẹni bí wa nú. Àwa náà ó bí àwọn èèyàn nú. Ìbínú tá à ń bí Ọlọ́run náà pọ̀, ó lè ń ṣe sùúrù fún wa. So sùúrù nìkan ni.
Ẹ ṣeun o tí ẹ ti ẹ kàn sí wa ní ọ́fíìsì wa, àmọ́ rírì o, ìfẹ́ tẹ́ ẹ ní sí wa.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ìfẹ́ tẹ́ ẹ ní sí wa, àjọṣe wo sì ní bàjẹ́ láíláí lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Aláàjì, ẹ bá wa dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ẹ̀kan sí i.
Aláàjì Olúgbénga Adébáyọ̀ Àṣàmú Ọládùnní lórúkọ tèmi, Ìmàlà Ẹ̀ta ọmọ kò bí ẹyẹ sọ̀gì. Ẹ ṣeun o.
Tọ́ ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, ẹ ti rí wọn, Imalian Boy. Mo máa ń fẹ́ràn láti máa pè wọ́n Imalian Boy, orúkọ yẹn sì dùn lẹ́nu, ṣùgbọ́n wọ́n ti yànnà náà, kì í ṣe tàwọn Naira Marley o, kẹ́ ẹ mọ́ gbé fúnra. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Ẹ lọ sí comment section, ẹ jẹ́ ká mọ èrò tiyín lórí Imalian Boy TV, ẹ darapọ̀ mọ́ wọn bẹ̀, ẹ ó ṣe pàtàkì. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, dúfè, beddings, wedding gown, bangles, curtain, táì ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8 Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà.
Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation.
Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028.
Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles.
Aṣọ àdìrẹ ilé wa tiwantiwa ni.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́, tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Ó yá, máa follow.
Ti lọ. Bembeyeke TV. Lẹ́tí máa rí bẹ́bẹ́. Ìkànnì yìí tó ń lọ nínú ayé. Daniel Sayọ̀mídé mo ní. Òun ni ẹ máa wò.